Gbádùn klọ́ọ̀bù tẹ lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kàn bá bàbá mú nǹkan bọ̀ ni. Ẹ ń láti wà very careful. Tẹ bá ti ń wo wájú, ẹ máa wẹ̀yìn. Ìfura ní oògùn àgbà. Ní báyìí, a ò níṣẹ́ kankan. Ọmọ tí ó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kí ó ní àsìkò ìgbádùn. Àsìkò ìgbádùn wa la wà yìí. Ẹ máa ṣayé lọ bó ṣe wù yín. Àmọ́ ẹ ṣe pẹ̀lú làákàyè. Iṣẹ́ ò ní pẹ́ wọlé o. Tíṣẹ́ bá ti wọlé, màá jẹ́ kẹ́ gbọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o.
Ajé bàbá àgbàlagbà, ajé ìjìjà, ṣé ìwà wò?
Operation tí ẹ lọ yìí, ẹ ò ní àkókò púpọ̀ ńbẹ̀. Wákàtí kan àti ààbọ̀ ni ẹ ní ńbẹ̀. Kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Tó bá jù bẹ́ẹ̀ lọ, omi máa ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Èèwọ̀ dẹ̀ ni, omi ò gbọ́dọ̀ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Gbogbo wa ni a dẹ̀ mọ̀ òfin tó wà nínú ilé ajé ní fújà yìí. A ò gbọ́dọ̀ rú òfin náà rárá. Ẹ lọ rí, ẹ bọ̀ rí. Ìkọ́ kì í kọ́ ọmọ ejò lọ́nà.
Ẹ kú lé o.
Daddy.
Ẹni sọ.
Oh, Daddy.
How are you, my daddy?
Oh, wọ́n ìpè àlọ́ rẹ̀ pé mi pé tí ń bọ̀ mo lè tún pè yẹn pick call mi mọ́.
Hello, my daughter. In fact, wàhálà tí mo ṣe ní báǹkì lé ní òkèèrè. Nígbà tí mo tún wá ń bọ̀ nǹkan, ó dọ̀pù ló ń kà.
Ó dọ̀ pé ló máa pa ẹ̀.
Aṣọ.
Gbọ́dọ̀ sókè!
Ṣé mi sọ?
Gbọ́dọ̀ sókè! Ṣọmọ ojú yìí!
Mi tẹ̀lé yín, mi tẹ̀lé yín, mi rí yín rárá.
Ó dá mi mọ̀!
Mi rí yín.
Ìwọ ọmọ ojú tèmi rí. Ó rí ojú tèmi rí. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ fún nǹkan tó sọ yìí.
Arúfè.
Let's do this. Boys. Now stand up. Stand up! Move back!
Lámùsè.
Dọ̀bálẹ̀ fún bàbá wí. Dọ̀bálẹ̀! Àti wọ́n fọ́ orí dáadáa yìí.
Lámùsè. Kí ló ṣẹlẹ̀?
Bàbá, it's a long story.
Let's go. Tí o bá wo òkè, wàá fi lè fi ṣe rẹ̀. Mo wà pẹ̀lú ẹ.
Yeah, yeah, yeah. My letter, my money. Gbé kọ́ọ̀lù, gbé kọ́ọ̀lù. Oh my God, èmi ò ní gbé kọ́ọ̀lù.
Mo ní kẹ́ ẹ gbéyàn mówó ni.
Ṣebí owó ni mo ní kẹ́ ẹ gbà wá fún mi? Ta ló ní rádaràda tẹ́ ẹ mú wọlé yìí?
Lóòótọ́ la lọ làbọ̀là àbọ̀mọjẹ́, a gbé owó tẹ̀ràn wa. Àmọ́ Làrúzè ló jẹ́ kó yé mi pé wíwá bí ọmọ yọ̀rọ̀ wà ń díẹ̀. And gẹ́gẹ́ bí òfin ilé ajénifújà pé má jiyàn òun ló fa ó dá. Mo ṣe gbọ́ràn sí lẹ́nu, òun ló jẹ́ kó mọ̀ yín débi báyìí lẹ́nu. Làrúzè òde ń wò mí, òde sọ̀rọ̀.
Ajé bàbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí Ajénifújà. Ṣé rí ọmọbìnrin tẹ̀ ń wò nílẹ̀? Èmi àti ẹ̀ ti jọ pàdé ní club.
Alright. Everything you do is alright. Alright. Yeah, true love never part for life. Alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, steady walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. You're the one my heart keep yearning for. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright. Everything you do is alright, alright.
Mi ò ṣe nǹkan kan fún. Mo kàn ń bá ṣeré ni. Ìṣe ló gbá mi létí. Ìgbà tó gbá mi létí, mi ò bínú. Mo fi ṣe oṣù, mo fi para. Mo wò wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan, ojú àtúntún rà rí. Nígbà tí mo bá pàdé ní operation tá lọ ṣe, ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti pick. Mo pè é jókòó. Mo ní pé ṣó ti rí ojú ìrì. Ó dìnnà. Ó lóun kò rí mi rí. Mo gbé ṣépè. Mo gbé ìjàlájà bàbá ìjàkú bàbá ẹ̀ ṣépè. Mi ò dẹ̀ fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀ pẹ̀lú bí ló ṣe ń bí mi tó. Gẹ́gẹ́ bí òfin tó wà nínú ilé Ajénifújà. Bàbá, mo ṣe wò wípé kí ni ó lè ilé. Nítorí tí mo bá fi sílẹ̀ tí mi ò pa, tí mi ò ṣe nǹkan kan fún, lè ṣàkóbá fún wa.
Ẹ ṣe dáadáa. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ajá tó bá wọlé ẹ̀ bí ò bá fẹ̀jẹ̀ wò, á di ẹ ọ̀rẹ́ ẹ̀. Ó léwu fún wa púpọ̀ tí a bá fi sílẹ̀. Nítorí ìdí èyí, ọ̀gbẹ̀rì tó wọlé awo lọ̀rọ̀ ẹ̀, ó di dandan kó máa wo. A máa múlẹ̀ fún òun náà dẹ̀ máa di ara wa. Ẹ mú pamọ́ kí bàbá fi yọjú sí mi náà.
Ajénifújà. Ìbá ẹ.
Kí ó dáa fún yín. Mo lérò pé gbogbo yín pátápátá ẹ̀yin lẹ ti bá wa pé Gbádégbódù Ẹ ti mọ ròyìn tẹ́ bọ́ra ń ṣe. Ìwọ nìkan ló kù. Ifá tá a ṣe fún ọ̀hún láṣẹ fún wọn náà. Ògún dábèdè olórí olè. Ògún dábèdè sáyé tí ọlọ́rẹ̀ kólé alára, alára fún lówó. Ògún dábèdè sáyé tí ọlọ́rẹ̀ kólé ajérò, ajérò fún lárọ̀ gidigba. Ògún dábèdè sáyé tí ọlọ́rẹ̀ kólé àwọn àgbàgà, ọ̀wọ́n náà gbọ́ àga ní tó bá jẹ́ bí nítorí mi. Ògún ní bẹ́ẹ̀ mọ lórí kege, ọgbọ́n ló ní ẹgbọ́n mi sáyé, ọgbà ló ní ẹgbọ̀rọ̀ mi yẹ̀wò. Adífáfá jigini sísọ bí náà àgbẹ̀kọ̀ mẹ́ta, àwọn mẹ́ta parapọ̀, wọ́n jọ ń pẹ́ mọ́ ẹ̀mọ́ olóko jẹ, wọ́n ń pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ Ògún, wọ́n ń pa Jíòdà ọmọ Garamaba, òjò kurukẹ́rẹ́ kurukẹ́rẹ́. Èyí tí ń bá ṣe lónìí ọ̀gbọ́dọ̀ hun mi o, àdáṣe ní hun mọ́, ìbákan ọ̀gbọ́dọ̀ hun mọ́. Ẹ wo ọyá ìwọ wá gbá kẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Òbí eléyìí tó bá mú ọ̀dà ìbálẹ̀ fún tó bá ti dá rẹ̀ yóò balẹ̀ lọ. Ejegbe o, ejegbe yín bá jímúre wá, ọ̀yẹ̀kú méjì yẹ̀kú mi dànù, ìwú orí méjì láwọn àwọn àgbàlagbà, olúyinfá àjàyínfá wọ̀lú. Ó di jẹ́ pé bá máa bómi sẹ́wọ̀n wọnú àgbọn kan tó rí gbèsè, ó dé wò ìsà. Gbé fún, ó yá mú ọ̀kẹ́ tí ń bẹ lọ́nà o, ó yá sẹ́yìn tẹ́kọ̀ wá kábíríkítí, àwọn tí ń bẹ lọ́nà, ó yá sẹ́yìn tẹ́kọ̀ parapọ̀, ikú èkó bala, ikú èkó mẹ́tò, alẹ́ lé òní lé bọ́ mi rè mọ́rìn, ọmọ eku ló nira.
Ṣé wọ́n náà mú? Ọyọ ẹ̀dá dàgbà yìí lọ́wọ́. Ṣé ṣàkóso? Ajé ìgbà.
Ẹ ṣeun. Tó bá yá,
Àjẹwà.
Ajé wa, ẹ pọ̀ ọkọ̀ tún. Ajé. Ajé bàbá. Ajé ní kújà. Bàbá. Ajé o. Ajé. Ah! Wọ́n ṣẹlẹ̀. Ajé ní kújà. Ajé. Irọ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ah, kò bẹ́ẹ̀ dè náà, ó ti yà mí. Ẹ lọ agbáwo. Níbo lẹ wà? Báyìí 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 ìgbọ́ kan ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ajé báyìí yóò ní wa. Ajé ò gbọ́ pé ìfẹ́ rẹ̀. Ẹ ti wà lọ́nà. Aláwọ̀ ẹ̀yìn náà. Àti àkúnlá kóyá kóyá kíákíá. Ah!
Obìnrin o, obìnrin lórúkọ tó ń pẹ̀lú. Sàgbàdì lórúkọ tó ń pàrùn, dáńdá ilé lórúkọ tó ń pàrùn yàmi lẹ́yẹ. Ajẹ́nifújà o, ìgbèrí òkun lọ àkótá tí wẹrẹ kó wá jẹ́ mi, ìgbèrí ọ̀sán lọ àkótá tí wẹrẹ kó wá jẹ́ mi ní òtè mi. Ajẹ́nifújà, ajẹ́nifújà. Aṣọ ọ̀pọ̀ ọmọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn ìwọjà. Erin ti wọ́, akọni ti lọ. Ẹ̀yin lẹ́sìn ra yín ló tún sọ̀wọ́ o. Bẹ́ẹ̀ ni kí ẹ sọ ọkọ ọkùnrin. Ẹ̀sìn ra yín ló tún sọ̀wọ́, kẹ́ ẹ sọ ká kọ́. Bẹ́ẹ̀ni, ajé ni títà mi lè àdáre.
Gbogbo gbogbo gbogbo.
Màmá mi, ṣé bí mo ṣe máa balẹ̀ ayé mi máa lọ rèé ni? Ẹni tójú ẹ̀ bá máa fọ́, tó bá ń jẹun ìlera màmí kò lè mọ̀. Tó bá pàkísà láṣọ fún màmí, báwo ló ṣe fẹ́ mọ̀? Ṣé kò kúkú wá sọ kí kú?
Àwọn oníkú ọkọ mi wáyé. Èmi gbogbo ẹyọ ẹ̀dá yòówù tó ṣe wọlé. Tó gbòdì ọ̀sán lọ́wọ́ ẹ̀. Ó bá bí gbà ọmọ kò ní kú kọ́. Ọlọ́wọ́ àgbòdì ọ̀sán lọ́wọ́ ọmọ tìrọ̀tìrọ̀ tẹ́bítẹ́bí. Ọlọ́wọ́ bá mi gbé ẹ̀ báyìí wọ́n lọ́wọ́. Gbé ẹ̀.
Màmí, ṣé kúkú yá kí kúkú kú jẹ lé lọ?
Bàbá mi gbé ẹ̀ dìde.
Brọ́dá Adéwálé, báwo ni ayé wọn yìí sí?
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
Túbọ̀ rọpẹ́ rí dá lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Àmì dúpẹ́ túláàsì, àmì dúpẹ́ tipátipá.
Àmín Jésù.
Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ fojú ìríran lágbára Ọlọ́run. Ibi tó tún yín di ẹsẹ̀ yín á débẹ̀.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́.
Àmín Jésù.
Mọ́mì, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé.
Àkútọ́jú mà. Ọlọ́run á bá fún ọ lálàáfíà.
Àmín.
Wàhálà yóò ní já sásán. Ẹ jó ń jẹ ọwọ́ wọn lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àmín, àmín. Ṣé tí náà dá o.
Jésù. Àmì màá yàn.
Brother Adéwálé, ẹ pẹ̀lẹ́ sà.
Ma, mọ́mí tó sì kọ́ nìyẹn.
Èmi náà ni. Ẹ rántí ẹ ṣe Olúwa ṣe, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣe gan. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wò bí ṣe báyìí, inú mi dùn. In fact, mọ́mì, ẹ kú tọ́jú.
Ẹ ṣeun ìyá.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Brother Adéwálé, ẹ wò ó. Ṣé ẹ rántí Bátílómì nínú Bíbélì ní odò Bethsaida?
Bẹ́ẹ̀ ni mà.
Ó ráàánú gbà ó. Ó dẹ̀ dá mi lójú pé ẹ̀yin náà máa ráàánú gbà.
Àmín Jésù.
Ọlọ́run á wo gbogbo bẹ́ ṣe ń ṣe nínú ìjọ ẹ̀ látẹ̀yìnwá pé lè tó ṣẹlẹ̀, ó máa jẹ́ kẹ́ ráàánú gbà.
Àmín o.
Ẹ wò yẹn, fọkàn yín balẹ̀.
Ẹ ṣé o.
Àsìkò tẹwàá ilé nídìí àti súnmọ́ Ọlọ́run o. Ẹ máa máa gbàdúrà àti àwẹ̀. Mọ́mì, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ jẹun ọmọ lágbára Ọlọ́run. Nítorí náà ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ yín lórí.
Wúrà, ṣe dáadáa ni. Mọ̀mísí ńkọ́?
Everybody wa.
Iṣẹ́ náà ńkọ́?
Báwo wà lára yín báyìí? Ṣó ń kí o?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti ń fò bẹ̀tà. Àbọ̀ ṣé kò sí tó pẹ́ tó fi wá wò wá?
Iṣẹ́ mi.
Ok, no problem. O ṣé, màmí, mo fẹ́ lọ sókè ṣe pé dókítà ní kí n máa try láti rest. Ṣé ẹ máa wá assist?
All right. Thank you, sir. I should go.
Jàre ìyá mi, ẹ kú kàlẹ̀.
Wúrà bá mi kí mọ́mí ẹ o.
Okay, sir, wọ́n gbọ́. Ṣé kò ṣe rí wọn? Ọlọ́run sọ ní gbogbo ẹ̀kọ́ rẹ̀.
Ẹ̀lẹ́ o. Kí ni ẹ fẹ́, kí ni jíjẹ bí?
Níbi àwọn òkè for now.
Ìlú wa òkè òjì, ẹ wà ní jẹun.
Wàá wá bí ẹ̀mí jẹ́ gbọ̀ngàn.
Mọ́mí mi kì í ṣàlejò tí bí máa pa mí màá wọ ní kíchìn lọ jẹun.
Ẹbí ọ̀bá lè jẹ àlejò tó ń wà.
Mọ́mí tí bí bá ti ń pa wá màá wọ ní kíchìn lọ jẹun. Mọ́mí, ṣé wàhálà yóò pọ̀ jù fún yín ṣá?
Ṣé lórí ọ̀rọ̀ Adéwálé? Kí ni mo fẹ́ ṣe? Kò kọjá àfaradà. Ẹbí ọmọ tí mo bí. Ìyẹn ló lóyún ṣe kọ́ ni pé ẹ̀yà lè yá ni òbí ẹni ò lè kọ́ ni. Kò sí bí mo fẹ́ fi sí. Ṣé wàá filẹ̀ inú ara rí? Àwọn ọmọ ló kàn sọ sí mi nínú pé mo rò pé kí n wá ọmọ kékeré kan tó jẹ́ bí sẹ́ẹ̀tì yìí àbí kó má fi nǹkan kí ó máa ràn mí lọ́wọ́. Ẹ̀yìn ìlọ́wọ́ náà lẹ́wọ̀ láti bá mi wá èèyàn
Ó bí ọmọ ọ̀dọ̀ pọ̀ màmá help yín.
ọ̀pọ̀lọpọ̀ tó máa sùn ẹ̀ kó lè máa sanwó.
Ọ̀rọ̀ ti yẹ mi bẹ́ẹ̀.
Kò lọ́wọ́ náà lẹ́wọ̀ láti bá mi wá èèyàn.
No, ẹ má worry. Èmi náà fojú wá àwọn èèyàn tí bá rí anybody. Mọ́mí, Ọlọ́run wá ní jẹ́ kí wàhálà yín gbà, Ọlọ́run ní jẹ́ kó já sásán. Ẹ jèrè ọmọ, ẹ ní ṣe wàhálà ìkú. Òbí ti jèrè inú yín náà máa jèrè ọmọ. Alright. Ẹ̀mí kan, kí lẹ́yìn máa jẹ́ kí n kúkú wọnú kitchen kí lẹ́yìn náà sóúnjẹ.
Báwa ṣe jẹun máa bá mi ó máa bá mi dúpẹ́ ìgbà kan kò lè jẹ́ rárá.
Okay, wọ́n kọ́.
Mẹ́sẹ̀gì
No, you understand. Mo still know.
mo ń bọ̀ pé ọ̀rọ̀ tí ìwà sí mọ́mì mi jẹ́ sọ mi lọ.
Iṣẹ́ ọmọ. Sorry. Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ló lè ṣe.
Mi ṣáà
No, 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 I need dry cleaner ni.
ṣé bí ti tọ́jú èèyàn, ó fẹ́ mú nǹkan kí n bá mú, ó fẹ́ ṣe nǹkan kí n bá ṣe, ó fẹ́ jáde kí n bá what's there, I can do it. Tó bá ti máa yọ owó mo lè ṣe.
Ṣòro owó yẹn kò kí ń ṣe problem. Wọ́n máa fún ẹ lówó náà. But èmi kàn wò pé báwo ló ṣe máa lọ fẹ́ ṣiṣẹ́ ọmọ?
I thought about it. I can do it. Mo lè ṣe, yes.
Ọmọ ọ̀dọ̀. Oh, okay, mo ti gbọ́. Tí bá délé màá pè wọ́n sí, màá sọ fún wọn pé mo ti rí ọ̀kan.
I love you. I love you. Ṣé ẹtún TV ni?
Olùfihàn lọ́wọ́ àti wípé àti wípé kò ṣe kọ̀ọ̀kan lọ́wọ́.
Ṣé máa rìn lọ ṣe bí ṣe mi ni? Mo wá níbẹ̀ yẹn mò ń tún kíchìn ṣe lẹ́ni kí wá sí ìbá ìṣe tí wá ṣe tán.
Ẹ̀yin ẹ̀ náà ló jẹ́ kí ṣe wò pé àti wípé kò ṣe kọ̀ọ̀kan lọ́wọ́. Déwálé dẹ̀bi òyìnbó náà wọ́n gba àkókò ṣọ́ọ̀ṣì tí ń tó. Bàbá ṣe díẹ̀ sí i, wọ́n wá pariwo ní ó ti yá, ó ti yá, ó ti yá.
Mo ń dáná lọ́wọ́, mo fẹ́ inú kíchìn kí ilẹ̀ tí wá sí ń wá bọ̀ tí wọ́n á nu ilé rẹ̀ ṣe é kí n máa stress ara yín tí mo rẹ̀ yín.
Nígbà náà ni mo ṣe kí wọ́n lọ́wọ́.
Hello?
Hello.
Ẹ káàárọ̀ mọ́mì, wọ́n lọ lọ́nà sọ̀rọ̀.
Wíwá ẹ lábẹ́bí.
Báwo lẹ fi ṣe mà?
Adúpẹ́ ọkọ mi, adúpẹ́. Adúpẹ́.
Ẹ mọ́mì, mo ní kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ṣọ́ọ̀ṣì ṣe dáadáa.
Wàláì. Tó bá tún tí nǹkan mi bá pẹ̀lú dáadáa, a máa sọ. Ó ṣe dáadáa o, ọmọ dáadáa ni o, ìwọ wá lẹ́nu o. Wọ́n Ti sọ pé ọ̀tẹ́lẹ̀ ó dìgbà tó bá fọ̀rẹ́ rẹ̀ ọ̀hún mi kí tó mọ irú èèyàn tó jẹ́. Ṣùgbọ́n kọ́mọ dáadáa nìwọ náà, èmi mọ̀ pé o lè fọmọkọ́mọ rẹ̀. Kò ṣe èmi àìlè. Ó wà amúra ṣọ́ọ̀ṣì.
Mami!
Àmúra ṣọ́ọ̀ṣì.
Mami!
Ẹ ó dàbọ̀, ó dàbọ̀.
Mo ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mo máa lọ sí church. Ẹ wo time now. Ẹ jókòó ní pálọ̀. Ẹ mẹ́ẹ̀kọ́ ẹ mẹ́ẹ̀kọ́.
Wúrà ọ̀la ló lè ṣe pé mo fẹ́ gbà kọ́ lásán.
Wúrà ọ̀la.
Ẹ wúrà ọ̀la ló lè.
Báwo ni ṣe dáadáa ló wà?
Ó ń béèrè pa ọ̀rẹ́ ẹ̀ tó mú fún wa ló ṣe oṣù dáadáa. Ọmọ dáadáa ni.
Ó nípa Kẹ́mi àbí? Ẹ wá sọ fún pé ọmọ dáadáa ni Kẹ́mi.
Ọmọ dáadáa, mo ní ọmọ dáadáa ni. Kò ní wá lára ní kẹ̀kẹ́ sí méjì.
You are right, ma. And then Kẹ́mi fúnra rẹ̀ ńkọ́?
Yeah.
Kẹ́mi, báwo ni?
I'm fine.
Ṣàlàáfíà ni?
Yes, no.
How was your night?
I just
Òkúṣẹ́, God bless you. Mami, mo fẹ́ lọ take back. So, kẹ́yìn náà kẹ́ ló múra. Take care of yourself, eh?
Àbúrò.
Mechanic. Èèyàn kan ṣoṣo lọ́lọ́run fi ṣe mẹkáníìkì rẹ̀ lágbègbè tó wà yìí. Kódà níbi ẹ̀yìn kọ̀ńténà yẹn ibẹ̀ ní ṣọ́ọ̀bù rẹ̀ wà.
Kọ̀ńténà wo?
Kọ̀ńténà yẹn, kọ̀ńténà tó wà lọ́kàn yẹn.
Oh, tó wà lẹ́yìn bẹ́ẹ̀.
Níbi ẹ̀yìn kọ̀ńténà yẹn. Kọ̀ńténà tó wà lọ́kàn yẹn.
Kọ̀ńténà àbí?
Ẹgbẹ́jọ ẹ̀rọ. Help! Help!
Kẹ́mi! Kẹ́mi!
Yeah. Sir.
Tí wo ló kó fún mi? Ṣé mo mọ̀ pé kọ́fì ni mo máa mu?
Yes, coffee. Mi mọ̀ pé sorry.
Báwo ni mo mọ̀ pé kọ́fì ni mo máa mu? Báwo ló máa sọ ṣiṣẹ́ sọ pé wọ̀n? Etí mo sọ fún bá mi rè, mo ní kọ́ má gbọ́ lọ́dọ̀. Mami! Mami!
Kí ló dé? Tó ń bọ̀ o. Kí ló ṣe?
Mami! Look at this girl!
Kí ló ṣe?
Ẹ wo tí tó lọ pè fún mi, pò fún mi, ṣó fẹ́ pa mí ni?
Ó lè mú pàápàá ó fẹ́ kó máa ní sùúrù. Gbogbo nǹkan díẹ̀díẹ̀ ni. Ọmọ yìí lè ó ṣẹ̀dí ni. A máa ju èbó ilé bọ́ gbogbo nǹkan yẹn tán. A dẹ̀ máa ṣàlàyé fún díẹ̀díẹ̀ ló máa fi mọ̀. Ìgbà tó ń kọ́ra tó ń pariwo tó ń pariwo báyìí yóò máa fẹ́ bó ṣe ń pariwo yìí. Gbogbo ìgbà tó yẹ kó ṣe mo fi ojú olóore gúngiri lójú tèmi o. Àwa la tọ́jú ẹ̀ kọ́ra mọ́ wa kọ́ra mọ́. Nígbà tí nǹkan ò tí ì ṣe ẹ́, o ò ṣe báyìí o. Ebójú ẹjọ́ ebójú ojú ló pọ̀.
Ọ̀rọ̀ ẹ ti yé mi sìn. So ojú mi tó fọ́ Ló tún jẹ́ kí ó máa affect làákàyè mi náà bí. Ṣebí tẹ́ fẹ́ sọ nìyẹn? Kò ń ṣẹ̀bi èèyàn kankan nínú yín. Ṣé gbọ́, kò ń ṣẹ̀bi èèyàn kankan nínú yín. So màmí, ẹ̀yin náà tún fi ojú bú mi.
Mi ò fi bú ẹ. Kì í ṣe wá ní sùúrù. Wá ṣe díẹ̀ díẹ̀. Nígbà tó ìwà ìbọ̀dù ṣe
Please don't beg me. Má bẹ̀ mí.
Ó ṣe báyìí ọkọ mi lọ. Ṣe díẹ̀ díẹ̀.
Please tell her not to prepare my food again. Ẹ sọ fún kó má sọ oúnjẹ mi mọ́.
Má ṣe yẹn.
Mami, ẹ fojú bú mi. Ẹ fojú bú mi. I need to leave here. Mami, I need to leave here.
Ó ṣe báyìí tẹ́lẹ̀. Ẹ ṣé kò tí ọ̀tún wà ló wá ń jẹ́ pé wà á báyìí. Ẹ tó ẹ rọra wò ó.
Ẹ fi mí sílẹ̀, máa mo máa rìn. Mo máa rìn. Mo máa rìn.
Rọra wò. Yéè! Ọmọ ìyá kó bá mi. Wàá kó bá mi.
Leave me alone now.
Èé, mo máa rọ́gbọ́ ní báyìí. Ó ṣe lórí báyìí.
Ẹ máa sanwó o.
Má wọlé.
Ah, 50 naira.
Má bá mi bá Adéwálé ṣe báyìí.
Èmi sọ wí mi àti. Yes.
Yeah. Ẹ káàsán ma.
Múra ọ̀la.
Ẹ káàsán ma.
Ìyá mi.
Tí ẹ bọ̀ lé wọn sọ fún wa fún bọ̀.
Bí wọ́n ṣe nǹkan ládùúgbò ni, mo fi pé kò dáká kọjá wájú ní ọba, ká má kí ọba.
Ẹ kí lẹ́jọ́ kò dágbére fún ẹgbẹ́ òun ló lè lé ìgbà tó bá òun náà ló lè wọlé ẹ̀ wá lára.
Grandma, ẹ máa ti ń fresh.
Ọlá Ọlọ́run ọlá ẹ̀ ní wọ́n ló fi mí lọ́kàn balẹ̀. Bí n bá ń fojoojúmọ́ ṣàdúrà fún ẹ kò pọ̀ nítorí wípé ọmọ tó fi mí lọ́kàn balẹ̀ tó rọ̀ mí lọ́rùn òun ló mú wá fún ọmọ náà dààmú mi rárá rárá. Wo látijọ́ tó ti dáṣẹ́ wọnú ilé ní ìdùnnú ti wọnú ilé wa.
Ìdùnnú náà wà ní kúrò ní ẹbí wa.
Àwọn ìyá mi kì í jẹ́ kì í ṣe kankan. Mo fẹ́ gbé bára ìdìbò ààrẹ fúyẹ́ tó jẹ́ pé.
Ọ̀nà lára fún yẹn yẹn.
Ilé gbogbo mi ló gbé ẹ o, kì í gbómi lẹ́nu, kì í ṣe bí wọ́n fẹ́ gbé bábà yóò ti gbé kò tí ẹ̀ ń jẹ́ nǹkan mọ́.
And ó ṣe pé ó tọ́jú grandma àti bàbá Wálé fún mi o.
Akíndúpẹ́ ara ẹni bá mi dúpẹ́ lọ́wọ́ grandma gan-an ni o. Ó rí bí wọ́n ṣe ń dán ni, she's always been there for me.
Bọ̀ ẹ dúró náà, ọ̀rọ̀ yín méjèèjì ò yé mi o. Ẹ jọ, ẹ̀yin méjèèjì ẹ̀kọ́ rán mi síra yín. Grandma rán mi sí ẹ̀, wọ́n náà rán mi sí. Okay, thank you, thank you, thank you.
Ọ̀rọ̀ wa o.
Ṣé kò lè mà?
Ó máa lè.
Ẹ ṣé ká wọlé ni àbí kí?
Láàárín èmi àti ẹ̀.
Ẹ ti dá sí méjì o láàárín ẹ̀yin àti àbí so èmi ò sí bẹ́ẹ̀ mọ́.
Wàwàwà tó tí ń jọ owó sí ni.
Ní ṣé mo jẹ lọ sí ẹ̀ communicate mo tètè ẹ̀.
Grandma ṣe kó ẹ̀ tí ìtura àbí káwà lọ.
Jẹ́ ká wà bọ́ rẹ̀.
Okay, alright. Mi àti ẹ̀gbọ́n
Má dà mọ́ mi láàmú, jẹ́ kó jókòó káwà bọ́ rẹ̀.
Okay, yeah.
Olúwa kejì, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀ ní. Yeah. Yes.
Kí ni mo ní ní kò mọ̀ ẹ́?
Ìwọ ló fi pé ò ní nǹkan kan. You have a lot of things. I mean the quality thing. Tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ẹgbẹ́ ẹ̀ kò ní. Oníwà.
Ṣàṣà obìnrin ló níwà. Bí mi ò bá tiẹ̀ ní ojú títa, mo lójú tinú. Mo mọ̀ wípé o tún lẹ́wà pẹ̀lú. Ṣàṣà obìnrin ló ní ẹwà. Èyí tó níwà kò lẹ́wà. Èyí tó lẹ́wà kò níwà. Ọlọ́run fún ẹ ní gbogbo ẹ̀. Ohun tó fi yàtọ̀ sí ọ̀pọ̀ obìnrin nìyí. Olúwakẹ́mi.
Sir.
Bó tilẹ̀ jẹ́ wípé mo ti máa ń kanra mọ́ ẹ tẹ́lẹ̀, ìgbà ìmọ̀ nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí mo wá mọ̀ tán, mo wá rí wípé o ní etí ọ̀pọ̀lọpọ̀.
Yeah, I really appreciate sir. Kò kí ń ṣe èmi náà because bóyá mi bó ṣe máa ń sọ láyé wọ́n ní pé kí òun máa jẹ́ kí challenges ẹ̀ kó máa weigh ẹ̀ down. Whatsoever you're going through in this life, kò yẹ kí òun máa gbé sójú or kí òun máa jẹ́ kí gbogbo èèyàn tó wà around ẹ̀ kó máa affect ẹ̀. You don't allow your emotion to affect people around you. So nítorí ẹ̀ mo really understand yín pé ẹ̀ kọ́ra mọ́ mi, but due to pé ẹ ṣàlàyé fún mi pé you're not born this way. Mi ò bínú, ẹ mọ̀, most people tó bá ní physical challenge, wọ́n máa ń ìmíì máa fẹ́ gbé sójú, ìmíì máa ń fẹ́ kí challenges ẹ̀ táwọn èèyàn wà lára ẹ̀ kó máa affect wọn. And it's not everybody. Having a physical challenge does not mean anything. So mo bínú sí yín, sir. I'm fine with you, sir. Thanks for everything, sir. I really appreciate it.
Olúwakẹ́mi, mi ò ní kó appreciate nǹkan tí mo sọ because I know I'm saying the truth and nǹkan tí mo kàn fẹ́ látọwọ́ ẹ̀ tí mo fẹ́ tọrọ tó bá máa lè ṣe fún mi, tó bá ní wo wípé afọ́jú ni mí.
Sir, kò sí nǹkan tó lè béèrè lọ́wọ́ mi tí bá lágbára tí mo ní ṣe fún yín because you've been there for me. So, kí ló wá tó bá wá nídìí nǹkan lọ́wọ́ mi tí mo dẹ̀ ní tí mo ní lè ṣe fún yín? That shows I'm a grateful person. So, ẹ lè nídìí nǹkan lọ́wọ́ mi kí n má ṣe fún yín.
Olúwakẹ́mi.
Yes, sir.
Olúwakẹ́mi.
Yes, sir.
Olúwakẹ́mi.
Yes, sir.
I want to marry you. I want you to be my wife. I want us to be together forever.
Did you just say married? Okay, fine. Torí mo ti wá sọ́dọ̀ yín sìn. Ìjọ ẹ̀ lè fi òpè lè máa fi lọ́kùn lọ lọ mí. Kò kí ṣe jó yìí. Nǹkan tó dé ló ní pé kọ́ wá mú o.
Olúwakẹ́mi. Olúwakẹ́mi. Don't walk away. Olúwakẹ́mi.
Báwo ni? Báwo
Mummy.
Ẹ gbà mí, ọmọ yìí má máa pa mí. Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀, àyà mi ń já.
Màmá, ṣé láti gbà tí mo ti dọ́dọ̀ yìí, ṣé mo wà tí kò dá sí i rí?
Rárá o, rárá o.
Ṣé torí mo ti wá ṣiṣẹ́ lọ́dọ̀ yìí ni ọkọ Adéwálé ṣe fi lókù lọ lọ mí ló ṣe ṣe mí rádaràda.
Wálé ṣe kí ló ṣe fún ẹ?
Mo wá bá mi ni sọ fún mi pé kí mi tí wọn ká máa fẹ́ra nígbà tí wọ́n máa ṣe wọlé wọ̀de.
Yéè, àyà mi ti já. Má ṣe mí, má ṣe mí lè ṣe Kẹ́mi.
Omi ò kò ní láìkí wọn ni o.
Àyà mi ti já pé mo ti rò gbà kí ló lè ṣẹlẹ̀, kí la ṣe fún ẹ? Ṣé yẹn ni Kẹ́mi? Ẹnìkan kì í ṣòòṣà lódò kí làbẹ̀làbẹ̀ má kọ́ lára. Torí gbogbo ohun tó ń sọ yìí mímọ̀ tèmi náà ni. Adéwálé,
Màmí,
mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan ni.
ẹ torí pé sọ pé fẹ́ bá mi sọ̀rọ̀ náà ni mo ṣe ní ká kúkú sọ nísìnyí.
Ọ̀rọ̀ nípa Olúwakẹ́mi ni. Ó rí pọ́mọ yẹn, ọmọ tí wọ́n bí léèrè ni, tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ rí, tó dẹ̀ dúró gbẹ̀kọ́ rí, ọmọ dáadáa. Látijọ́ tó ti dénú ilé yìí, ìjọ rẹ̀ ṣe rí, torí mi ò rí rí. Tí n bá ṣe hà, ó ti ṣe wò ó. Kí n tó gbégbá ó ti gbé, kí n tó wí ó ti kúnlẹ̀. Mo rí pọ́mọ dáadáa ni.
Ẹ màmí, ṣé ẹ fẹ́ ká fowó kówó oṣù ẹ ni?
Nǹkan tí mo fẹ́ ká ṣe fún ọmọ yẹn, ó kọjá ká fowó kún owó oṣù ẹ̀. Kí lówó oṣù èèlò tá a bá fẹ́ fi kún ìyẹn kì í ṣe ìṣòro fún ẹ, kì í ṣe pírọ́blẹ́mù ẹ̀. Ṣé wíwọ́n èpo ni àbá ìrówó rà? Ṣé o mọ̀ wípé bóbìnrin ṣe ń nádé orí, òun náà lọkùnrin ń ní? Bẹ́ẹ̀ ni àpọ́nlé ò sí fúnba tí ò lólórí. Ó ṣe tẹnu fẹ́ kọ́ Kẹ́mi, kó náwó fífẹ́ sí, kó jẹ́ ká fi kíkẹ́ ṣàyà.
Ah, màmí, mi ò rò pé yẹn máa lè work.
Kí ló dé?
Ṣé mo lóòótọ́ Kẹ́mi níwà, ó dẹ̀ lọ́rọ̀ tútù, but ẹ mọ̀ pé condition tèmi wà, mi ò rí Kẹ́mi sójú, mi ò mọ bí Kẹ́mi ṣe rí. Ó dẹ̀ lè má jẹ́ choice mi. Ṣé mọ̀ pé ó lè jẹ́ pé èèyàn tó lómi lára lèmi máa like, kí Kẹ́mi dẹ̀ má lọ jẹ́ irú èèyàn bẹ́ẹ̀. Ó dẹ̀ lè jẹ́ èèyàn tí kò sanra rárá ni mo máa like kí Kẹ́mi lọ jẹ́ ẹni tó lọ lómi lára. Ṣé mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè work. Adẹ́mú fẹ́ kẹ́ mọ̀ wípé ọmọ ọ̀dọ̀ wa ni Kẹ́mi, mọ́mì.
Ọkọ mi, kí ló wà ní òsùn tí ò sí lẹ́yìn, tí ò sí ní àdín? Kí ni wà lára obìnrin tó wà tí ò sí lára Kẹ́mi? Tó bá jẹ́ pé oní sísanra ló ń fẹ́, Kẹ́mi wà déédéé. Tó bá jẹ́ moderate táwọn olóyìnbó ń pè ní medium, èyí já sí pé kò sanra, kò tínrín, wà bá Kẹ́mi ń bẹ̀. Pàápàá kí là ń wá lára obìnrin tó jù wá lọ? Ìwà ní boríbola. Ọlọ́run wá jogún gbogbo ẹ̀ fún Kẹ́mi. Ó wá wò wá ṣùṣù báyìí, ó ṣe wá lóore. Ó jẹ́ kí Kẹ́mi wọnú ilé ìwà, wá darapọ̀ mọ́ wa láti bá wa ṣiṣẹ́. Ọlọ́run wò wá ṣùṣù ṣùṣù báyìí, ó fún wa lólórí tiwa. Ó wá máa wò fún àpẹẹrẹ, ìgbà míì wà tínú bá bí ẹ, tó bá rí nǹkan bínú, kì í ṣe pé bó ṣe ń bínú ò fi ṣèkà o. Kò sẹ́ni tó máa rí nǹkan tí máa rí bínú tínú ò ní bí. Àmọ́ tó bá faraya, tó pariwo, tó ṣe èmi yẹ gan tí mo bí ẹ, àyà mi máa ń kó òkè. Àmọ́ Kẹ́mi ò gbójú sókè ògbẹ́rì. Kàkà bẹ́ẹ̀ ṣe ni yóò tún máa gbọ̀n. Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá, ẹ kìíní kan. Ó lè bá ké. Tó bá wa bínú tiẹ̀, tó bínú wọlé lọ. Ó sì ń bá a bá mi o. Yóò kúnlẹ̀ ẹsẹ̀ méjì. Tó màmá mi jọ, ẹ bá mi bẹ̀ bọ̀dá Adéwálé. Kó torí Ọlọ́run, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi mọ́ kí ló ń fẹ́. Jọ ẹlẹ́rìí kí ló tún wà. Fọkànbalẹ̀ wọlé tọ̀ ẹ́. Olóhùn wáṣọ ìsìn kan kiri.
Ṣọ́ọ̀ṣì wo ló ń wá kiri tó wà? Wọ́n ní tó wà lọ sápò ṣòkòtò. Ń bẹ lápò ṣòkòtò ẹ̀. Ọkọ mi, Ọlọ́run ti ṣe ẹ́ lé ní ọjà. Ó ṣe jẹ́ ká ṣáájé. Adéwà.
Aláyọ̀ tó ń bá sọ̀rọ̀ fẹ́ ṣe burúkú ni.
Kò dẹ̀ ní ìjà fún ẹ.
Wọ́n fọ́nrán òde ló ń gbà kí ló ń ṣe gan náà. Wọ́n fọ́nrán òde ló ń gbé tó lè lé mi lọ́wọ́.
Wà sójà wèrè ni. Kí ló ń bá mi pò ó sìn?
Wèrè màá lélẹ̀ kẹ́ ẹ̀.
Ṣé kájọmájọ pé owó ló ń fẹ́ sìn? Wà tó ń wọ àlàyé ò ní jẹ́ tọ̀sẹ̀ ọ̀gá yẹn ọdún. Ìwọ wà kúlẹ̀ ní ẹ̀kọ́ lọ jẹ wàláì ọ̀ní jẹ́ tó bọ́ ti wà ẹ̀kọ́ lọ jẹ wàláì ọ̀ní jẹ́ tó bọ́ ti wà yìí ọ̀ní. Ọlọ́gbọ̀n ọjọ́ ẹ kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Ọlọ́gbọ̀n mú dání ni o, Ọlọ́run ọlọ́gbọ̀n mú dání ni o.
Táyé, Táyé, ó mú ìgbà tí mo ti jókòó síbi. Mo fẹ́ di lọ́ọ̀yà, mo fẹ́ di dókítọ̀, mo fẹ́ di adájọ́. Wàá kàwé ẹ̀ gidi ni o.
Ẹ̀yin daddy, ṣe rí tó bá jẹ́ pé ti ibi ìjà tẹ́ mú mi kúrò yẹn, kódà ó dùn mí torí ẹ̀ jẹ́ kí n yà dídì ẹ̀ ni. Ṣe rí irun táwọn tèmi fẹ́ ní Instagram yẹn, tó bá jù sí báyìí, wọ́n máa follow ẹ̀ pa ni. Náà ni mo ṣe ń ṣe yẹn. Bọ̀ ní tìwé mi tẹ́ ní kí n máa kà, mò ń kàwé. Fóònù tí mò ń tẹ̀ yìí, ìwé ni mò ń kà lórí ẹ̀. Ọ̀dà fóònù tì í dà. Ṣe rí rèé bó ṣe wà yìí? Fóònù lásán ká pè ká send message lásán ni. Bọ̀ eléyìí ó dàbí ifá. Gbogbo ohun tẹ́ bá fẹ́ pátápátá láyé yìí, ẹ̀yin kàn tẹ́ sí. Ok, what is government? Mo ṣáà government is oh, service.
Ọ̀dà, bó bá jẹ́ bá òun, fojú sí iye o, mo ń jáde lọ́nà.
Sir. Okay, sir. Ẹ má gbàgbé kíní yẹn. Ẹ má gbàgbé ẹ.
Ẹ̀ẹ́ sọ̀tòótọ́. Ee, ṣé ọkọ mi. Next week. Sọ̀tòótọ́. Ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́. Màá jíṣẹ́ fún bàbá ẹ̀. O ṣé, o ṣé. Máa jíṣẹ́, máa jíṣẹ́. Ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́. Ó máa ṣe
Iṣẹ́ ò lọ tún ń jẹ́, ṣé kìí ṣe pé àwọn kan tó ti ń pè é lẹ́yìn?
ọ̀họ́ abẹ̀rẹ̀ o. A kú oríire.
Orí ìrẹ̀ wo tún nìyẹn?
Kẹ́mi mọ́kànbọ̀ next week.
Honestly, I'm so happy.
Ah,
Kẹ́mi mọ́kọ̀bọ̀.
ó mọ́kànbọ̀.
Ǹjẹ́ ògọ̀gọ̀ ló ló ń bọ̀?
Èmi ò wá béèrè jọ, but next week ló pè.
Next week ló pè. Next week ló gbà mí. Ọmọ mi ni Kẹ́mi mímọ́ bí nǹkan mi. I will call her, máa béèrè lọ́wọ́ ẹ̀. Ó ti máa ń sọ̀rọ̀ Bọ́dé wálé yẹn tipẹ́tipẹ́ pé èèyàn dáadáa ni. Mo fẹ́ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ó tiẹ̀ try, ó try, ó try.
So my dear, mo fẹ́ dé party tí mo sọ fún ẹ yẹn, ó ti yẹ.
Ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́.
Love you.
Daddy, ẹ káàbọ̀ sà.
Táyé, ẹlẹ, kí ló dé?
Ẹ sà.
O lọ skul ni?
Nísìnyí home lesson ni à ń ṣe, online program. Kódà náà ló ṣe wá ọmọ kíláàsì mi, àjọ ń kàwé ni. Bẹ́ẹ̀ ni, àjọ ń kàwé lórí fóònù mi.
Ǹlẹ́ ń tiẹ̀?
Ẹ káàsán, sir.
How are you?
Fine, sir.
Owó school yẹn náà ni náà ló kódà torí ẹ̀ ló ṣe wá.
Kò ì wá tí ì pé lọ́wọ́ mi.
Pèpè bí èlò ló wà lẹ̀?
5,000 ni.
5,000. Títí wọ́n ní 5,000 ló bá wù.
Kò bá náà kọ́kọ́ wà.
Ó máa gbà bẹ́ẹ̀, ó máa sàn yẹn tó bá tó yà fún gbà mí torí mi ò ní lọ school, ọmọ pé online lèmi máa.
A máa bá lọ́dọ̀ daddy àti mummy?
My dad and mom. Ṣó ti rí daddy mi? Daddy mi ò ní problem. But mo believe pé dáadáa ni. Believe me.
Òní ni.
Yes.
But tó bá sọ pé ká lọ mú date nǹkan?
Date wo ni wọ́n máa mú un?
Èmi máa fẹ́ prefer date tó máa bọ́ sí month birthday ẹ̀.
But month birthday mi? Do you even know my birthday month?
Yeah. That is the truth. I don't know. But I'm sorry. Tell me.
July.
July.
July 8th.
That means July náà la máa mú nìyẹn tó bá ní ká mú date.
Are you for real?
Yeah.
That's why I love you.
I love you, baby.
Why do you want July 8th?
Because month ẹni and then a máa lè celebrate ẹ̀ pọ̀ mọ́ birthday ẹ̀.
Mommy,
O ṣé ọkọ mi.
hey, miss me.
Àwọn mi ìfẹ́ tọ́jú ẹ̀ náà ni. O ṣé ọkọ mi.
Mommy, this is Adewale tí máa ń bá yín sùn.
Ẹ lẹ́ o.
Is that your mom?
Yes.
Ẹ rọra ma.
Ẹ pẹ̀lẹ́ kú ìtọ́jú o.
Yes, ma.
Ẹ rọra o.
Dìde.
Oh, your mom.
Yes.
Àǹtí mi, ṣé kí n má parọ́ tán yìí?
Yes. Yes.
Ẹ máa mójú lọ sọ́jà o.
Thank you, darling.
Ọkàn yín wá fine báyìí.
Oh, really?
Kódà ẹ tún jọra yín gan.
Oh.
Mo tiẹ̀ trust yín náà.
That's my boy. Báwo ni school?
Mo dúpẹ́ fọlọ́run.
Sure, okay.
Bẹ́ẹ̀ni.
Ojú ẹ̀ ló ń dọ̀, ó tiẹ̀ miss mi.
Ah, mo miss yín gidigidi gan.
Jọ ọ̀rọ̀ wo ló lélẹ̀ síbí ìsìn tó ní kó mú tiẹ̀ kó sọ? Ṣó wàá wọlé lọ pé bàbá ẹ̀ báwọn àlejò ẹ ti dé? Tó bá dẹ̀ wọlé má jáde kó jókòó sọ̀hún.
Mm.
Ah ah, ẹ kú ìjókòó.
Is that your dad? Oh, ẹ rọra sir. Ẹ rọra sir.
Ẹ má fọwọ́ látẹ̀lẹ̀.
Ẹ rọra sir.
Daddy.
How are you, Kẹ́mi?
My daddy, Daddy Adewale called me to me sọ fún mi. Very fine.
So Adéwálé ni very very beautiful.
Èmi nìyẹn sir.
I'm happy to see you.
Thank you, Daddy.
Inú mi dùn gan o. Àfi bí ẹni pé Ọlọ́run ṣẹ̀dá ẹ̀ lọ́tọ̀. Báwo wá everything? Adéwálé, ṣé ó dẹ̀ dá ẹ lójú pé o fẹ́ fẹ́ ọmọ mi?
Sir. Ah, Daddy, mo love Kemi gan. She's everything to me.
That's nice. Ẹ wo, ìmọ̀ràn tí kò máa gbà ẹ́ ni wípé ẹ jẹ́ ká tètè mú ọjọ́ ìgbéyàwó báyìí, kẹ́ lè ṣègbéyàwó, kẹ́ lè jọ máa gbé pọ̀ bí tọkọ tìyàwó. Ẹni tó bá wá sọ wípé ẹ̀mí fẹ́ ra yín, èṣù bí èèyàn, èèyàn bí èṣù, Ọlọ́run ò ní jẹ́ kó ráyè láàárín.
Àmín.
Àbí bẹ́ẹ̀ ni pé òun kan náà lẹ ti wá ni.
Ẹ jẹ́ rí.
Kí ló ṣẹlẹ̀?
Kẹ́mi, mo fẹ́ rí ẹ.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? I'm coming, Adéwálé.
Okay. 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 I love you.
Ẹ ojoojúmọ́ òun nìkan ni òkè ń wá síbi iṣẹ́. Mi ń bọ̀ mi bọ̀, kí ló dé gan-an? Ah, tí ò bá ti wá lónìí kó mọ̀ wá mọ́ o, kó mọ̀ wá mọ́ ni mo.
Ìbejì wíwí lójú orogún èyí wà lójú dáàdì àti mọ́mí ẹ̀.
Báwo? Ọ̀rẹ́ ọjà rẹ̀ báwo jókòó jókòó jókòó.
Á ilé ibi jókòó lẹ̀ èdè lè níjẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀ kò yẹ yín sí tọ́ba náà ní kọlu ìwọ ìkọlù títí ọ̀gẹ́ sàmì. Ìgbà títí ń bọ̀ mo ti jà àwọn gbèsè kéékèèké kan pé èní ni Jímọ̀ tẹ ní kí n wá o. Bàbá mi jò kì í bá tì kì í yẹ tọ́ba ní sọ báyìí o. Kí ni yẹn?
Ẹ òní kọ́ mo sọ, Jímọ̀ tó ń bọ̀ mo pè fún ẹ.
Ké
Jímọ̀ tó ń bọ̀ ni mo pè.
kò dá kí ọ̀ ní kò ní da fàgbàlagbà àbí kí ọ̀nà àgbàlagbà ń ṣe èrè ẹ̀yìn àti ta ni Jímọ̀ tó ń bọ̀. Kéèké mi wá ṣé ń wá ẹ̀rìn mi ní ẹ̀kú omi ẹ̀ náà.
Ẹ ọmọ ẹ náà ni mo fi sanwó skul fún un. Tó fi lọ gba wàyẹ́kì àbí kí lẹ́ ń pè. Òní náà ló lẹ́sẹ̀ lọ́mọ ẹ̀sẹ̀ sanwó tán fún ni.
Ọmọ yín o,
Ìbejì náà ni.
ẹ máa là á nì ẹ̀ ní àwọn ọmọ yín mo ìbíbejì mo ṣe ń tọrọ ẹ nì
Ẹ̀yin sanwó WAEC.
Mo sanwó ayé kì í.
Ṣé ó dàgbọ́n tó máa gbá arúgbó ni wọ́n gbá yín ni o?
Ẹ
Ṣé ìbejì yín tó yẹ pé skul kan náà lòun àtọmọ tèmi jọ ń lọ, tó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó ti san ogun ẹ̀dẹ̀ lọ tó kì í gbowó skul mọ́dẹ́gbò owó WAEC, lẹ́yìn sanwó WAEC ẹ̀ ló lè gbà yín, ẹ̀yin ló lè mo kí ló ṣe yín, kí lè tẹ lanu bí àgbọn, ẹ̀yin ló lè gbà kó lè gbé mi.
mo lanu mi ò lè pàdé.
Ẹ wá, mi ò fẹ́ wèrè o. Ṣé kí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé Ọlọ́run níjọ́ kọlù ní bọ́ ṣe kọlu City Hall?
Mo lámì.
Ní tó máa ṣẹlẹ̀ ní pé tí bá wá ní ìjọ mẹ́jọ yẹn gangan, ìjọ mẹ́jọ yẹn gangan tẹ́ ẹ̀rọ omi kó jáde. Padà kọlu ìbọn yẹn kọlu Shoprite tí bá wá níjọ́ mẹ́jọ tẹ́ ẹ̀ bá mi lóko ní ta fún yẹn ní kúre.
Ẹ wá ga o, kò sọmọ mọ́.
Honey, honey, Olúwakẹ́mi,
I can hear you.
Olúwakẹ́mi, what is the problem? Olúwakẹ́mi,
I can hear you.
Olúwakẹ́mi,
Yes.
kí ni mo ṣe fún ẹ? For the past 2 or 3 days now, àtìgbà tá a ti dé látọ̀dọ̀ àwọn parent ẹ̀, ló ti sùn yàrá pẹ̀lú mi mọ́, ló ti move síbí báyìí. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ó sọ fún mi pé kò sí nǹkan kan. There is something wrong. Ṣé mo ṣẹ̀ ni àbí mọ́mì mi ló ṣẹ̀?
Thank God you said láti ìgbà tá a ti lọ́dọ̀ àwọn parents mi ni mo ti sùn pẹ̀lú ẹ̀ mọ́. Ṣé ìwọ bó ṣe ń react sí mi? Ṣé ìwọ mọ àwọn attitude tó ń fún mi? So now you're telling me àgbà lọ́dọ̀ mọ́mí mi.
Oh, Olúwakẹ́mi,
Yes.
if you can say this, èmi kọ́ lèmi ṣẹ̀ ẹ́, ìwọ ló ṣẹ̀ mí. Èmi ló yẹ kí n bí.
Bínú fún kí nìyẹn?
Thank you. Ṣé o mọ̀ pé lọ́jọ́ ta lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀,
Uh-huh.
mọ́mì ẹ ní pé kò yọjú sáwọn nínú ilé àti ìwọ àti dáadẹ.
Yes. Yes.
Gbogbo nǹkan tó sọ pátápátá ni mo gbọ́. Such a wonderful family.
Ṣé ó yẹ kéèyàn máa gba irú àdúrà yẹn? Nírun mi, nírun yín, níbo lè ti rákójú mẹ́? Ṣé ìfọ́jú ni ìgbà tí mo fẹ́ yín?
I'm less concerned with that.
Ah,
Ọkọ ọmọ mi yẹn tó lè máa fọ ọmọ mi nìyẹn.
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Mommy.
Kí ni?
Tó wù mí nìyẹn. I love Adewale.
You love who? You love who? Blind man.
He's not blind.
She will marry him.
Kò lè fẹ́.
I'm the leader of this house.
Kì í ṣe lójú ẹ̀mí mi. Kì í ṣe lójú ẹ̀mí mi.
Mommy. Mommy. Only one physically blind. Kò wá spiritual blind now. Tí yóò bá ríran kò lè ríran.
Àti physical àti spiritual, you can marry him.
Ìwọ ọmọbìnrin yìí, ó máa ní kíkọ́ ojú mi o.
Ní kí ni?
Adewale.
baby,
Let's go.
why? Where is mommy and daddy?
They're fine and they will be fine. Let's go. Let's go.
Ṣé àní kí wọ́n patí ń lọ ni?
Baby, let's go. Let's go. No. Come. Let's go.
Adéwálé, Adéwálé, ah.
Bí mọ́mì ẹ ṣe sọ pé afọ́jú ni mí, pé mi ò ríran. Wọ́n tún sọ pé kò sí aláàbọ̀ ara nínú.
I understand. See, I'm deeply sorry. Mo mọ̀ pé mo gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. I know. Like, please, you know I love you. My mother cannot choose for me. Mo èmi ò lè sọ èèyàn tí mo máa fẹ́ fún mi. I'm going to be with you forever.
Kò tiẹ̀ bá mi dúpẹ́ pé kì í ṣe bullet ló bá mi. Windscreen tó fọ́, òun ló wọnú ojú mi.
Ade, do you just say 21st of May 2016?